Àwọn kan ní ẹ sọ fóun wípé tóun bá da ìdun sínú ẹ̀wà, tóun wá ara ẹ̀wà ń lọlé, pẹ̀dùn òní tẹ̀lé ń lọlé mọ́. Ẹ dákun, ibo ni ẹ ti rí tíọ́rì yẹn ná? Ibo ni àìdíà yẹn ti fẹ́ wá ná? Pé tó o bá lọ rèé da ìdun sínú ẹ̀wà láàrin ọjà, tó o wá ara ẹ̀wà ń lọlé, ìdun òní tẹ̀lé ọ lọlé mọ́. Ibo làwọn èèyàn ti máa ń rí àwọn philosophy náà? Torí Ọlọ́run, dẹ́sì ọwọ́ rẹ̀ àmúlélẹ̀, jẹ́ kí Lizzy bá ń gbé fídíò sí. Ẹ̀yin tẹ̀ ń pe nọ́mbà mi, ẹ dákun, mo bẹ̀ yín ni, ẹ sì jọ́, ẹ bá pé dọ̀la, ẹ lè gbẹ̀bùn láti bẹ. Ẹ dákun, màá pe studio number ńgbà ń bá padà dé. Ẹ ǹlẹ́ ń bẹ̀, ẹ kú kalẹ̀.
Ẹ̀lílá lórúkọ mi.
Èlá kí ló jẹ́?
Adékọ́lá.
Adékọ́lá jẹ́ Lílá. Ọmọ ọdún mélòó ni ẹ́?
43 years.
43 years. Iṣẹ́ wo ló ń ṣe?
Mo ń ta ọjà ní nǹkan èso níbi àbáfà yìí.
Níbi àbáfà.
Junction.
Kí ló wá ṣe nínú ọjà Olómi láàárọ̀ yìí? Dédé aago mélòó ló débẹ̀?
Tí ẹ̀ wá go, mi ò wá go, mo fẹ́ ra ẹ̀wà. So lóòótọ́ mo mú ìdun dání tí mo fi sínú pálí sànà tí pé ìdun wà ní yàrá mi.
Mélòó ló kó sínú pálí ṣàlẹ̀?
Mẹ́ta péré ni.
Ìrọ̀ lójú bẹ̀rẹ̀. Wọ́n kú sórí ibi tó wà ò nídìí rọ́mọ́. Wọ́n ló kó sínú pálí ṣàná. Wọ́n ló pọ̀. Mi sáà ti dènà ọjà.
Bẹ́ẹ̀.
Wọ́n ti download gbogbo information ẹ̀ fún mi. Wọ́n ló kó sínú pálí ṣàná púpọ̀.
Mo wá bò ó, mo wá fi pé ẹ̀lú mọ́là ló ní.
Ó pọ̀ àbí ó pọ̀?
Ó pọ̀, mo wá èló ní ẹ̀wà. Ó dẹ̀ sọ iye ẹ̀wà yẹn, mo dẹ̀ dálẹ̀ pé kí n wọn ìlàjì abọ́.
Dodododo. Ó nàárẹ̀ jẹ̀ kọ̀ọ̀kan. Ó mú dí ọjà. Ó wá yọ pálí ṣàná yẹn. Ó wá ṣí.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ó wá dà sínú ẹ̀wà.
Bẹ́ẹ̀ni.
Àdìtú.
Ẹ́ Bóyá máa sọ̀rọ̀ ẹ lọ.
Bẹ́ẹ̀ni. Mo wá dà sínú ẹ̀wà ní èló ní ẹ̀wà yìí o, mo fi bò báyìí pé èló ní ẹ̀wà. Ó wá sọ iye èló ní last price, ó ní last price ni òun sọ yẹn. Mo lókè, jẹ́ kí n wò ó bóyá máa rà kóńgò kan tàbí láàjì. So ibi tí mo ti fẹ́ rà ní máa kàn sọ pé kílẹ̀ dà sínú ìní ẹ̀wà yìí nǹkan kan ní à kò ń ṣe poison nǹkan bá kí ló wà lọ́wọ́ mi rí sànà kó láìlọ́n sànà tó lọ́wọ́ mi òun lélẹ̀ pé ìdán tó wà ní yàrá mi sàṣàlẹ̀ fún máa yẹn sì pé gbogbo àwọn èèyàn nìyẹn pé ní wọ́n téèyàn bá fi sniper sí tí ò bá lọ, pé èèyàn lè mú kéèyàn fi lọ ra ọjà láàrin ọjà, pé téèyàn bá ti wá rẹ̀ wá lọ lé, pé kò sí pé ìdun yẹn ò ní wọnú ilé mọ́.
Àdìtú.
Òun ni mo ṣe wá rẹ̀ wá Ìyá Sáídà ló ń jẹ́.
Kí lorúkọ obìnrin tó sọ bẹ́ẹ̀ fún ẹ? Níbo ló ń gbé?
Àjọ ń gbélé láwàá wà ní.
Ọjà wo ló ń tà?
Òun náà kan èso lòun náà ń ta.
Báwo la ṣe rí?
Ó ti lọ sọ́yọ̀ báyìí.
Sòun náà ti ṣerú rẹ̀ lúrú rẹ̀ àbí?
Mi ì mọ̀ bóyá ó ti ṣe.
Kí lẹ fẹ́ fi ṣe fáwọn èèyàn? Torí gbogbo ẹ tó bá ti rẹ̀ wá ẹ́, kí ni àbíṣe ẹ̀ tẹ̀?
Wàláì tàlẹ́ sọ́mọ́bìlà àfisẹ́ nǹkan kan fáwọn èèyàn o.
Ó jẹ́wọ́.
Tó bá Ọlọ́run.
Ó jẹ́wọ́ o.
Wàláì tàlẹ́ tó bá gbọ́ bá fi ṣe nǹkan fáwọn Tó bá gbọ́ bá fi ṣe nǹkan fáwọn èèyàn pé káwọn èèyàn kí nǹkan kan ṣe nìkan kan ni àfi kọjá tú Ọlọ́run tó nílẹ̀ lónìí kí lè ọ̀lànà.
Gbogbo ayé ní ògbọ́n tó ṣe.
Àdìtú. Ẹ̀yin taládìtú collection, àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbọ́rọ̀ bó ṣe sọ gangan, ó ní kílì ó lanu kó gbé ha. Ọmọ Nàìjíríà, ẹ lọ rèé darapọ̀ mọ́ Àdìtú Solidarity Group lórí Telegram, Àdìtú Solidarity Group lórí Telegram, àbí tí mò ń sọ òye ẹ̀yin, ẹ lọ rèé darapọ̀ mọ́. Ó dá, ẹ jẹ́ kí n ṣe báyìí lórí Facebook ẹ̀yin ẹ̀ sì.